In 9 years, a whole lot has happened. I've seen both of them cry. I've seen them smile together. I've seen them shout at each other. I've seen them scream at each other. I can tell you it is not easy, but I need to, at this junction, clap for them both because it is a job well done. It has not been easy. Really, it has not. But it is a kudos to them. Adefoluke Sharon, I call her Mama Flaky.
I met her twice. The first time I met her, she was on the phone. We were like, "Sir, please, where are you?" I look at it that this is a very humble person. When I saw her, I said, "Ah, please, I'm sorry for keeping you waiting." Oh, that's good.
And I can see a sense of humility in her.
She's an epitome of humility. I have sensed that in her.
She has humility, and I believe she's going to make a good wife and a good mother.
A friend of mine would say she's a good husband material.
There is no other woman he could wish for.
She's a very wonderful woman, as I can say.
Sengab, I call him Kenwi. I call him Gabisto.
He's a guy that has good humor and very nice, very caring.
He's the most interesting person I have ever met, and I am so proud of him. In fact, I'm grateful to God that our paths crossed. Sengab actually is a name that came with the innovation, Sengab Innovations. My performance is based on my experience with working with Sengab.
Because I can remember one incident where he was posted to a secondary school, and he believes that his own profession as a microbiologist is not needed in secondary school. So he walked up to the general hospital at that state, and he was able to prove himself, and the director of the state hospital could not resist him because of his high professionalism in the field at its level. So when I saw that, I see that this guy has a lot of stuff and he's somebody to roll with. So I hook up with him, and since then, I've not had any regret knowing him.
Gabi ń bínú, ó dẹ̀ pọ̀ jù. It is not a plus to his profile, but I suppose everybody have their weaknesses, and I expect that by now he should know how to curb this menace so that he would not get into trouble with it. Tó bá ṣẹ̀, when he offends you, but he will look for a common ground outside that arena where there will be no 2, 3 persons, and he will call you and say, "Ah, àbúrò, mo mọ̀ pé mo fuck up, but you know, kò sí nǹkan tí wọ́n fàgbàlagbà ṣe, wọ́n fi ń rẹ ẹ̀jẹ̀ ní tí ìbá ti lè ra ẹ̀ńkò, kò sẹ́ni tó lè ra ẹ̀ńkò kúrò lórí ẹ̀."
Èmi Adéfolúkẹ́ Modúpẹ́ Ṣọlá.
Your name? Gba ìwọ.
Gba ìwọ.
Ọmọ́táyọ̀ Olúwaṣẹ́gun Gabriel.
Gba ìwọ.
Gba ìwọ.
Adéfolúkẹ́.
Adéfolúkẹ́.
Láti ní.
Láti ní.
Láti mu.
Láti mu.
Láti fẹ́.
Láti fẹ́.
Láti máa kẹ́.
Láti máa kẹ́.
Títí ikú yóò fi yà wá.
Gẹ́gẹ́ bí ìdásílẹ̀.
Gẹ́gẹ́ bí ìdásílẹ̀.
Ọlọ́run.
Ọlọ́run.
Sí èyí.
We present you this certificate in the name of Father, Son, and the Holy Spirit.
Ẹ pàtẹ́wọ́ fún ọ.
Gabi, yeah.
And I must say, he's multi-talented. He does several things and is very good at those things he do.
I remembered when we used to be in school, we will have close to 6, 7 events in one day and we'll get everything done. He can give you over 150 assignments and he wants them done at that minute, because we used to be involved in every departmental elections. We go around bidding for contracts, and anybody tó bá wọlé làwa ń support.
Mo seriously bẹ̀bẹ̀.
Are you bẹ̀bẹ̀ or you are not bẹ̀bẹ̀?
I am bẹ̀bẹ̀.
We tag him a name in the office. We call him Max Omega. In the whole of Nigeria, mo lè sọ pé Gabriel ló ń ta kíní yẹn jù. Max Omega. So we call him Max Omega in the office.
When you have a challenge and you tell him about it,
He doesn't need to think before he gives you the answer.
He solves problem.
he will just look for a very simple way to make you feel good. And
He's a go-getter.
Gabriel is a committed guy, a hardworking guy.
Yeah, I don't work with people. Gabi na number one. He cannot look at you eyeball to eyeball and tell you, I actually messed up, I fucked up. It is not part of his words. It is not one of his languages. He would never use it. And so when he wants to do anything, he does it right.
Attitude to making things work.
He has a very high sense of responsibility.
He is industrious. In fact, the guy is an industry.
He's target oriented. Tó bá ti lóun fẹ́ ṣe nǹkan, ó fẹ́ ṣe náà ni. Then expect success.
He's such an incredible person, really.
He's a cool guy. He's fun to be with. He's interesting. He's loyal. He's patriotic.
He's a wonderful person, I must say.
And over the years, I've known him to be a very faithful lover.
Gabriel himself is a good wife material.
He's a very good cook. Wow. Yeah. Tí Gàbí bá fẹ́ se ẹ̀gúsí in 1 hour, a ṣì ń bọ ẹ̀fọ́. And as for Adefoluke, I want to tell her that she knows Gabi more than I do. So ilé ọkọ ilé ẹ̀kọ́ ni o, má lọ máa wò pé no, no touching, no tinting. So kó fakọ sí, kó dẹ̀ farabalẹ̀, kó yẹ.
Ẹni máa ṣe ìgbéyàwó, aṣègùdùgùdù méje. Mo ríre, mo ríre, mo ráàánú gbà ó. Ó ṣe mí lóore, mo ríre gbà. Mo mọ̀re, mo mọ̀re, mo mọ̀re.
As I don get alert, na God win. Wọ́n pè mí lórí aago. Na God win. Yes o, that means to say as I go shop am tonight. Na God win. House una go dey go una house, leave me alone. Na God win. Hey! Everything you do na God win. Na God win. Na God win. Oh.
When it comes to sociality, even if Sengab does not meet up to the standard where we actually enter, you would not know. Because ó máa flow, ó máa mingle, kí ni.
Kọ lẹ́tà tí ń kọ lẹ́tà tí kì í lo full stop. Tó bá gbàgbé full stop yóò lo comma. Tó bá gbàgbé comma yóò lo semicolon. Tó bá gbàgbé semicolon yóò lo apostrophe and s. And yours sincerely. Ní báyìí nítorí pé Ọlọ́run bá mi ti kẹ́ mo ti gẹ̀mí ó ti ṣe mí lógo. Adájọ́ ọjọ́ pé adáṣọ oṣù kò. 20 ọdún bọ̀ wá ọjọ́ kan ó pé lónìí Ọlọ́run jẹ́ rógun ìbànújẹ́ àti bàbá àti ìyá ọ̀tún mọ́sẹ̀jì kò sẹ́ni tó ṣàìsàn nínú wọn.
Gaskiya ne wallahi.
Ògo ni fún dànsákì Ọlọ́run lókè òkun. Àwọn ọ̀rẹ́ mi nìwọ̀nyí wọ́n fi ibùgbé wọn lẹ̀ láyọ̀ wọ́n sì padà láyọ̀ pẹ̀lú ìrètí inú ògo Ọlọ́run. Mo dúpẹ́ o, mo dúpẹ́ fọ́ òkun. Gbogbo àwọn tó wá láti ìlú Oǹdó mo kí yín o. Oǹdó méjì ìlà mẹ́rin. Tẹ́ bá ti rí Oǹdó mẹ́ta tẹ́ ti rí ìlà méje accident àbí tribal mark ló fi kàn.
Wà dà igbó bá yín, wà dà igbó, wà dà igbó.
Gbogbo yín mo kí pátápátá o. Mo fẹ́ pàṣípò ìdúpẹ́ lọ́wọ́ ẹnìkan, mo fẹ́ pa àwọn olùyà yìí. Wọ́n yà
Wọ́n ya yéye.
wọ́n yà Mo fẹ́ pàṣípò ìdúpẹ́ lọ́wọ́ Jenkins Creation.
Wọ́n ya yéye.
Ẹnikẹ́ni ilékílé tó bá mú program wedding lọlé, ilé alálùbáríkà ni wà láì tàlà. I want to say a big thank you to my parents. I want to say a big thank you to my in-law because I see their house as my house. No difference. I want to say a big thank you to my wife. And I want to use this medium to say a very big thank you to my mother in Lagos, Mommy Segun.
Ìyá nìyá.
Àṣàkẹ́.
Ìyá Ṣẹ́gun.
Àti bàbá Àṣàkẹ́. I want to say a big thank you to them all. And above all, a big thank you to God Almighty, the author and finisher of our faith. Daddy, I love you so much.
Ẹ ṣé bàbá.
Ẹ ṣé Ọlọ́run. Three gbosa to God for us to close it. One, two, go. Gbosa! Gbosa! Gbosa!
Èyí fúnjó owó, èyí mẹ́nugún, àpọ́nbẹ́pọ̀ rẹ̀ mi àkànkẹ́ igi lẹ́yìn ọgbà mi. Nígbà kò sówó, nígbà kò sọ́lá, nígbà kò sọ̀rọ̀ táyé rò mí pin, you stood by me. I know I made some mistakes, but I don't dey regret. Now I no go forget to cherish wetin I get. The very first day we met, I told you how I felt. I lie, I dey melt. My baby, you're the best. I know the dengue, dengue. I know the post. Eh. My baby, give me biscuit, I want sugar. The things you do me, bójò bá rọ̀ kò ṣe wí, bórun bá rọ̀, bórun bá rọ̀ kò ṣe sọ. Mélòó mélòó, mélòó mélòó la fẹ́ wí? Mélòó mélòó, mélòó mélòó la fẹ́ sọ? Àní mélòó mélòó, mélòó mélòó la fẹ́ wí? Mélòó mélòó, mélòó mélòó la fẹ́ sọ? For better, for worse, for richer, for poor, kò sẹ́lòmíràn àfiwọ́ nìkan. Nígbà tí mò ń wọ̀ sí, tí mò ń squat takunlé, tí mo dàrí kájà bàtà, tí mò ń fẹsẹ̀ ṣe.
This marriage is going to be a fruitful marriage.
Yeah, I wish them a happy married life, a godly home with wonderful children.
A lot of children, a lot of money, a lot of good things.
Long life, prosperity,
and in good health.
Yes, I wish them the best thing of life.
And a wonderful family, a wonderful home.
And I pray that God to keep them together and their house.
So I pray that God will be with them, take them far.
Agbára Ọlọ́run, lẹ́yìn ìgbéyàwó yìí, ọkùnrin àbíró, obìnrin àbíyè.
Doctors mọ̀ láàrin àwọn ọmọge tí Gabriel máa bí ìbejì mẹ́fà ni mo tẹ̀ fún un. Gbogbo ẹ̀ gbogbo nǹkan tó wá ṣáà ti da láyé yìí kọ́ náà bá wọn.
As na your wedding day, na God the win. And e don tey where you dey find, but God the win. See, we go pop champagne today, God the win. And we go dey dance, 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 'cause God the win. Oh, elelele, anything you win, na God the win. And if you win election, my brother, God the win. Like if you win the contract, my friend, na God the win. And if you check the countdown, my brother, God the win. And if your market selelelele, na God the win, no, na God the win, no, na God the win, no.
And their ways will be open in the mighty name of Jesus.
No, na God the win, no, na God the win, no. Why you no go dance? Na God the win, no, na God the win, no, na God the win, no.